Our God is faithful. Our God is good. Our God is kind. His love. Oh, we call upon your name. We exalt your name. We give you all the praise, Father, Father of life, Father of light. We worship your name, King of kings. We say you are good. We give you glory. We give you all the praise. The Bible says in the book of Revelation, chapter 1, verse 18, I am he that liveth and was dead, and behold, I am alive forevermore. Amen. And I have the keys of hell and of death. Come on, worship the one who has the keys of hell and death. Come on, worship. He is Alpha and Omega, the beginning and the end. The risen King, the risen one. We give all the praise. We give you all the glory. We give you all the praise. We give you all the glory. Our hearts rejoice. Our soul rejoice. Oh, give praise to the Lord, for he is good and his mercies endure forever. We have come to glorify your name. We have come to sing melody unto you, Jesus. Waymaker, miracle worker. Oh, the Holy One of Israel. We give all the praise. We give all the praise. We give all the praise. Thank you for salvation. Thank you, Lord Jesus, for dying on the cross of Calvary just to save me. The Bible says while we are yet sinners, Christ has died for us on the cross of Calvary. He has gave up his life for us. Oh, Jesus, this love is too much. This love is too much. This love is excess love. Wonderful, merciful Savior, precious Redeemer and friend. Who would have thought that a lamb could rescue the souls of men? Oh, you rescue the souls of men. Counselor, comforter, keeper, Spirit we long to embrace. You offer up when our hearts are hopelessly lost away. Oh, we've hopelessly lost away. Say, you are the one that we praise. You are the one we adore. You give the healing and grace our hearts always hunger for. Oh, our hearts always hunger for. You are the one that we praise. You are the one we adore. You give the healing and grace, God. Our soul is hunger for. Oh, our hearts always hunger for. You are the one that we praise. You are the one we adore. You give the healing and grace. Our hearts always hunger for. Oh, our hearts always hunger. You are the one that will pray. Yes, you are. Yes, you are. You are. Akaya badada bakash. Our hearts always hunger.
Always hunger for. Oh, our hearts always hunger. You are the one that we praise. You are the one we adore. You give us healing and grace. Thank you for giving us grace. You replace law with praise, with grace. Akayabalab, you gave us access. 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 Bíbélì wípé ìpele tẹ́ḿpìlì fàya. You gave us access to the holies of holies. Ayamakashadadabalama. Thank you for coming to die. You left your glory and came down here on earth and became man. You gave up yourself. You bled. Oh, Jesus, you bled on the cross of Calvary. Jesus, you bled. You gave up your life just for us to become righteous. You became sin for us to become righteous. You are the one that we praise. You are the one we adore. You give your healing and grace. Oh, hearts always hunger. Oh, hearts always hunger.
Hallelujah.
You are the one that will pray. Hey, you are the one we adore. You give your healing. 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 You said it is finished on the cross of Calvary. Hey, you said it is finished. It is finished. It is finished. It is finished. Ah, death, where is your sting? Ayabakoshadaba. Jesus went to hell for 3 days and he rose up again. Triumphantly. He rose up again. The Bible says he made an open show of principalities and power. Hey, the Bible says when Mary Magdalene and Mary got to where Jesus was laid, the Bible says an angel came from heaven. He rolled the stone away and sat on the stone. This is the angel looked like a light. The Bible says those that were watching the stone, they were as they that were dead. They were shaking because the presence of God came down and Jesus rose up again. Jesus rose. Jesus rose. Jesus rose. Jesus rose. He gave us victory. The Bible says all power in heaven and on earth belongs to him. We have come to magnify this Jesus, the one who has the key of death and life. Oore tí bàbá ṣe ò jọ mí lójú.
Jọ mí lójú.
Oore tí bàbá ṣe ò, ó yà mí lẹ́nu. Hey! Bàbá olóore o, ọpẹ́ ló yẹ ọ́. Ayabaka ṣàdàbà. Oore tí bàbá ṣe o, oore tí Mẹ́sáyà ṣe, oore tí Jésù ṣe, oore tí bàbá ṣe o, ó jọ mí lójú. Oore tí bàbá ṣe o, ó yà mí lẹ́nu. Bàbá olóore o, ọpẹ́ ló yẹ. If you had not died on the cross of Calvary, where will I be? Without Jesus, where will I be? Where will I be? Where will I be? What kind of life will I be living? Oore tí bàbá ṣe o, ó jọ mí lójú.
Hallelujah.
Oore tí bàbá ṣe o, ó yà mí lẹ́nu. Bàbá olóore o, ọpẹ́ ló yẹ. Ah! Ọpẹ́ ló yẹ ọ́. Bàbá olóore, ìyìn ògo ọlá yẹ.
Ọ́ Ọlọ́run ọba, Hosanna yẹ ọ́, ẹ ṣé. Ọpẹ́ ló yẹ ọ́, bàbá tó kú nítorí tèmi, ìyìn ògo yẹ ọ́, Ọlọ́run wa, Hosanna yẹ ọ́, ẹ ṣé. Jesus, thank you for dying for me on the cross of Calvary. Thank you for giving me the Holy Ghost. Thank you for your power. Thank you for your power. Thank you for Holy Ghost. Ayabakosha namakashidama. Inanana makashidama namanama. Elakoshada makashidama. Iprekoshada namakashida. Ikú oró tí ń bá kú. Hey! Hey! Ìyà ẹ̀ṣẹ̀ tí ń bá jẹ. Gbogbo rẹ̀ ló ti kó lọ. Jésù Olúwa ẹ máa ṣe o. Torí mi lẹ ṣe jìyà. Hey! You don't know me yet you died for me on the cross of Calvary. You died while I was a sinner. You had died for me on the cross of Calvary. What kind of love is this? What kind of love is this? This love is just too much. What kind of love is this? You are love. Thank you. Thank you for giving. Ikú oró tí ń bá kú. Ìyà ẹ̀ṣẹ̀ tí ń bá jẹ. Gbogbo rẹ̀ ló ti kó lọ. Jésù Olúwa ẹ máa ṣe o. Torí mi lẹ ṣe jìyà, ẹ jìyà. Hey, you were beaten for my sake. A fún wọn ní ọtí kíkan mu o. Adé ní adé ẹ̀gún àti ọ̀kọ̀ sí lára. A fún ní ọtí kíkan mu. Ayérayé nínú àwọn. Ó bọ́ aṣọ ògo sílẹ̀. Ó wá sí ayé. Nítorí tèmi o. Nítorí tìrẹ. Jésù Olùgbàlà o. Jésù olùkúfúnni. Ọba mi. Ọba tí ń gbàdọ̀balẹ̀ ọba. Ayérayé o. Ayérayé. Aṣáájú ogun lálọ. Akẹ́yìn ogun lábọ̀. Èmi ni tí ń jẹ́ èmi ni o. Èmi ni màá ṣe bẹ̀rù. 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 Who am I that you are mindful of? Who am I that you are mindful of? Who am I? Who am I? Who am I? Ta ló tó? Ta ló jù ọ́ lọ? Ta ló tó? Ta ló jù ọ́ lọ? Láyé lọ́run kò sí o. Ta ló tó? Láyé lọ́run kò sí o. Hey! Ta ló? The Bible says heaven is a seat. Heaven is a seat. Ó wá fi ayé ṣe àpótí ìtìsẹ̀. That means he reigns above heavens. He reigns above heavens. Hey, nígbà tí a bá ka ayé àti ọ̀run, níbo ni Ọlọ́run gbé? That means he is above the heavens and the earth. When earth and heavens were formed, where was he living? Where was he living? Akayabakoshadábàdàbàdàbà. Ìlànà makosadamanamanama. Ayamakoshadabadamanamakashi. Hey! Ọba tó ń gbénú ọmọ ènìyàn fọ́hùn.
Makoshanana makasida. Enana makasida mana mana makashina na na na. Extraordinary strategies. Impossibility specialist. You are seated in heaven. You make the earth your footstool. Higher. Incredible God. Hey, Makoshadabalama. Extraordinary strategist. Impossibility specialist. That is where you are special. Ohun táyé sọ pé kò ṣeé ṣe, that is when you step in. No wonder when Lazarus died, the first day you didn't come. The second day you didn't appear. The third day you left them there. You left them to bury Lazarus. Because you are impossibility specialist. You came on the fourth day and you said you are life and resurrection. Ìwọ ni àjíǹde àti. You came and called forth Lazarus, that which was dead. Extraordinary strategy. Impossibility specialist. You are seated in heaven. Ayabakashadadabakasida. You made the earth your footstool. Incredible God. Hey, Makashadabaya. Anana makasina makashina ba. Inanana makasina ba. Eloi, Eloi, lama sabachthani. Yekashada da bakasina. Inanana makasina. Hey, hey. Ayérayé nínú àwọn ọ̀run ni o. Extraordinary strategy. Impossibilities, specially. You are seated in heaven. You made your head your footstool. You are incredible God. Ah. Hey, Yabakashanama. Ọlọ́run tó lágbára. Òṣùbà rẹ̀ máa rè o. Eh, eh. Òṣùbà rẹ̀ máa rè o. Ọlọ́run tó lágbára. Òṣùbà rẹ̀ máa rè o. Eh, eh. Òṣùbà rẹ̀ máa
Rè o.
Ọlọ́run tó lágbára. Òṣùbà rẹ̀ máa rè o. Anamakashanana. Òṣùbà rẹ̀ máa rè o. You carry me where some carry their God. Abiyamọ apọmọ má wẹ̀yìn. Abiyamọ agbọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀. Aṣáájú ogun lálọ́. Akẹ́yìn ogun láàbọ̀. Ìwọ ni abiyamọ òde ọ̀run o. Abiyamọ, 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 abiyamọ ní Jésù mi o. You carry me where some carry their gods. Àwọn ọlọ́run kékeré. You feed me, Lord, where some feed their God. You fought for me where some fight for their God. Jesus, you know they use
Me play, oh.
You carry me. Nígbà tí mò ń la iná kọjá, you carry me.
Òjò, you carry me. Nínú iná, you carry me. Nínú òjò dídì, you carry me. Nínú ẹ̀fúùfù tó le, you carry me. Ah, nínú ìjì, you carry me. You carry me o. Ò jẹ́ n jábọ́ lé ikú lọ́wọ́. Ò jẹ́ n jábọ́ sínú ẹ̀ṣẹ̀. Ó gbé mi ró, ó gbé mi ró, ó gbé mi ró. Ó dì mí mú. Ò jẹ́ n jábọ́, ò jẹ́ n jábọ́, ò jẹ́ n jábọ́, ò jẹ́ n ṣègbé. You fill me up with your light. You fill me up with your light. Your light has come to my heart. Your light has come to my soul. Your love has come to my soul. I love you. I love you. Thank you, Jesus. Thank you, Jesus. Ẹ ṣé bàbá, mo wá dúpẹ́ o. I want you to personalize that song. Ẹ ṣé bàbá, mo wá yìn ọ́ o. Kìnìún ẹ̀yà Júdà, ẹ mà ṣé o. You are the lamb that was slain. You are the lion of the tribe of Judah. Ẹ ṣé bàbá mi, mo wá dúpẹ́ o. Ẹ ṣé bàbá, mo wá yìn ọ́ o. Kìnìún ẹ̀yà Júdà,
Ẹ mà ṣé o bàbá.
ẹ ṣé bàbá, àwa dúpẹ́ o. Ẹ ṣé bàbá, mo wá yìn ọ́ o. Kìnìún ẹ̀yà Júdà, ẹ mà ṣé o.
Ṣé o bàbá.
The Bible says on the third day he rose again. Ìjà dópin. Ogun lórí ayé mi ti tán. Olùgbàlà ó jagun ó ṣẹ́gun gbogbo wọn. Orin ayọ̀ la ó máa kọ. Kí lórin náà? Hallelujah. Ìjà dópin. Ogun lórí ẹ̀mí mi tán. Olùgbàlà ó jagun ó ṣẹ́gun gbogbo wọn. Orin ayọ̀ la ó máa. Kí lórin náà? Come on, raise your voice. Hallelujah. Hey! Ọjọ́ mẹ́ta, ọjọ́ mẹ́ta náà ti parí. Ayẹyẹ abakasada. Ó jíde kú. Rọ́nù òkú. Ayé o, ẹ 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 o. Hey, Jesus won the victory. Jesus won the victory. We are more than conquerors because our Father is victory. Hallelujah. Ni wọ́n máa kọ. Hallelujah means victory. Hallelujah. Síwọ Ọlọ́run tèmi. Orin hallelujah.
Ni ó bá wọn tọ̀run kọ. That song is an assurance that yes, you have won the victory. The Bible talked about Abraham. He didn't stagger to the promise through unbelief, but he had a strong faith and thereby giving glory to God. The promise of God over Abraham was fulfilled because he believed. He believed. He believed. And his faith was counted as righteousness for him. You need to sing that song that you have an assurance that Jesus has settled everything for you. He has settled everything for you. Hallelujah. Ni wọ́n máa kọ. Ayọ̀ bàkàsánà màkàsá. Ena makosuta ligada makashadala. Lebra kosuta ligada bakashida. Ebekuta nana makashida. Hey, kaya bakosa dana mana. Lebakusa namakashida. Hey, he's making reconciliation. Makusha nana. Lebakosha dala kazinaba. Lebakusa nana. Amakosha dadaba. Hallelujah. Ní èmi Tèmítọ́pẹ́ yóò máa kọ. Hallelujah. Orin ìdánilójú pé mo ṣẹ́gun ni. Orin hallelujah. Ni ó bá wọn tọ̀run kọ. Orin hallelujah. Ni ó bá wọn tọ̀run kọ. Can I hear you sing your own and say hallelujah? Ni wọ́n máa kọ. As you are singing that song, you are claiming your victory. For some of us that we are Christians, but we don't know that God has done everything. Everything has been done. You just need to gain access and possess it. You need to claim it by faith. Claim it. Speak that word. Sing that song. An assurance that that thing has been settled. It's an assurance that you are more than a conqueror. Hey, hallelujah. Ni wọ́n máa kọ. Hallelujah. Orin ìṣẹ́gun ni. Orin hallelujah. Ni wọ́n bá wọn tọ̀run kọ. Hallelujah.
Hallelujah.
Ni wọ́n máa kọ.
Ni wọ́n máa kọ.
Hallelujah.
Ghost. The Bible said there was total darkness. It came upon the earth. Ayayabaka, because light was coming. Hey! Ìmọ́lẹ̀ dé o, òkùnkùn paradà. Ìmọ́lẹ̀ dé o, òkùnkùn jádànù. Ìmọ́lẹ̀ dé, òkùnkùn paradà. Ah, ìmọ́lẹ̀ dé o, òkùnkùn paradà. In the name of Jesus.
Ìmọ́lẹ̀ dé o, òkùnkùn paradà.
Ìmọ́lẹ̀ ni Jésù.
Ìmọ́lẹ̀ dé o, paradà.
Ó wọnú ayé rẹ lọ. Ìmọ́lẹ̀, ìmọ́lẹ̀ Jésù.
Ìmọ́lẹ̀ dé o,
The light of Jesus.
paradà.
When the light comes in, darkness leaves.
Ìmọ́lẹ̀ dé o, òkùnkùn paradà.
Hey! Listen. Ìmọ́lẹ̀ dé o, òkùnkùn paradà. Ìmọ́lẹ̀ dé, òkùnkùn paradà. Ìmọ́lẹ̀ dé o, òkùnkùn paradà. Ah, ìmọ́lẹ̀ dé o, òkùnkùn paradà. In the name of Jesus, there's light.
Ìmọ́lẹ̀ dé o, òkùnkùn paradà.
Ìmọ́lẹ̀.
Ìmọ́lẹ̀ dé o, òkùnkùn paradà.
Ìmọ́lẹ̀ ti dé, ó ti jí dìde.
Ìmọ́lẹ̀ dé o, òkùnkùn paradà.
Yeah.
Ìmọ́lẹ̀ dé o, òkùnkùn paradà.
Say, the fragrance of my worship rose up to the Father. Noises, lightning, thunders were the response to my worship. The fragrance of my worship rose up to the Father. Noises, lightning, thunders were the rock. Come on, say, because it was fragrant.
Then it's on fire.
Hey!
My worship is my weapon.
This is how I mean my First it was fragrant.
This is how I win my battle. First it was fragrant. Then it turned to fire. My worship is my weapon. This is how I win my battle.
Hey, first it was fragrant.
First it was fragrant.
Now it turned to fire.
Then it turned to fire.
My worship is my weapon.
My worship is my weapon.
This is how we win my battle.
This is how I win my battle.
First it was fragrant.
First it was fragrant.
Now it turned.
Then it turned to fire. My worship is my weapon. This is how I win my battle.
Can you take this time to grow in the spirit? Come on.
First it was fragrant. Then it turned to fire. My worship is my weapon.
Begin to groan.
This is how I win my battle.
Begin to groan in the spirit.
First it was fragrant.
Let me begin to speak in tongues.
Then it turned to fire. My worship is my weapon. This is how I win my battle.
Take this time to begin to pray in the spirit. Begin to grow in the spirit.
My worship is my weapon.
Let everybody begin to speak in tongues.
This is how I win my battle.
Oh, Jesus. Ikayabana, Enelebokosina, Ekayabana, Ikenelebo, Abakoshana, Enelebokosina, Ikayabalaba, Ananamakasana, Eketelekelebosh, Ikenelebo, Mekoshadana, Ekayabana, Elebekosa, Ikelebo.
My worship is my weapon. This is how I win my battle.
You unravel me with your melody. You surround me with a song of deliverance for my enemies, till all my fears are gone.
I'm no longer a slave to sin. I am a child of God. Hey, Makasha, I am born of God. I am born of the water. I am born of spirit. Jesus has died for me. He has given me his life. His life. I have the life of Christ. I have the life of Christ. I am no longer bound in that sin, in that addiction.
See,
I'm not a slave to sin, 'cause I
for I am a child of God.
You unravel me with your melody. Ha! You surround me with a song, hey, of deliverance for my enemy. Till all my fears are gone. Hey, I am no longer bound by the laws of flesh. I am no longer bound by the laws of sin. I have liberty, grace, the mercy. Hey, the grace abound because I have Jesus. Mo ti ní Jésù lọ́rẹ̀, ó tó gbogbo fún mi. Òun nìkan lárẹwà tí ọkàn mi fẹ́. Òun ní tọ́nà ìpàdó, ìràwọ̀ òwúrọ̀. Òun nìkan lárẹwà tí ọkàn mi.
Tí ọkàn mi fẹ́.
Hey, when your heart, when your soul behold the Father, then you become like him. When your soul look up to Jesus, then Jesus looks upon you, and the light of God comes upon you, then you become. Mo ti ní Jésù lọ́rẹ̀, ó tó gbogbo fún mi. Everything you need in life is Jesus. Everything you need. Everything. The Bible says, seek ye first the kingdom of God and its righteousness, and every other thing shall be added up unto you. Everything you need. Everything you need. Seek God. Òun nìkan lárẹwà tí ọkàn mi lè pa. Òun lè tọ́nà ìpàdó ìràwọ̀ òwúrọ̀. Òun nìkan lárẹwà tí ọkàn mi fẹ́. Báyé ti fẹ́ fún mi kọ́ lórí. Mo wá yìn ọ́ lógo. Come on, raise your voice and sing that song. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, bóre tẹ́ ṣe. David said, ìbá má ṣe pé Olúwa tó wà ní ìhà tiwa, kí ni Ísírẹ́lì ò bá máa wí nísinsìnyí, if not for God. Bàbá olùtọ́jú ènìyàn, sára rẹ̀ náà rẹ̀. Jésù olùtọ́jú ènìyàn, sára rẹ̀ náà rẹ̀. Raise your voice and say, Bàbá olùtọ́jú,
Bàbá olùtọ́jú ènìyàn,
sára rẹ̀.
sára rẹ̀ náà rẹ̀.
Jésù olù,
Jésù olùtọ́jú ènìyàn,
sára rẹ̀.
sára rẹ̀ náà rẹ̀.
So Jesus, you have come to say thank Thank you for this season. Thank you for all you did on the cross. Thank you for bearing the pain of the cross. Thank you for becoming sin for me to become righteous. Thank you for the life you gave me. Thank you for the life you gave us. Thank you. We have come to say thank you. Thank you, Jesus. This is all we have come to do. Can you just begin to just worship God? Say thank you, Jesus. Our God is faithful. If you still feel like worshiping God, you can go ahead and worship God. Just go ahead and begin to thank God. Thank you all. Thank you all. Just go ahead and begin to worship God. Thank you very much. We love you all. God bless you. And Jesus loves you more. He loves you and he wants to draw you closer to him. Please surrender yourself. If you know you are listening to us and you have not given your life to Christ, Christ is calling you. He's calling you now to come surrender to the cross. And he will do exceedingly abundantly above all you can think. In the name of Jesus. God bless you.